Ẹ̀yin tèmi, ẹ máa wo fídíò yìí. Màá sì padà load ẹ̀. Ẹ máa wo fídíò yìí. Ó nìyẹn. Princess ló ń explain yẹn. Ọmọ yẹn ló jókòó yẹn o. Princess ń sọ bó nǹkan tó máa ṣe, tó máa ṣe, tó máa ṣe, ó ń fún ní explanation. Ṣé rí? Ó ń explain fún. Ṣé rí pé fíìmù ni wọ́n ní kí Bàbá Ìjẹ̀ṣà wá ṣe lóòótọ́? Ṣé rí pé fíìmù ni? A ò rí eléyìí wò tẹ́lẹ̀ o. A rí fídíò eléyìí wò tẹ́lẹ̀ o. Wọ́n máa ń gé ni. Ṣé rí? Ṣé rí pé wọ́n explain fún Bàbá Ìjẹ̀ṣà? Princess explain fún Bàbá Ìjẹ̀ṣà. Ah, ọmọ. Àwọn èèyàn ń béèrè pé kí ló dé tí fídíò yìí ò trend. Ṣé rí pé wọ́n explain fún Bàbá Ìjẹ̀ṣà bó ṣe máa ṣe ni? Ó wá kúrò nínú ilé. Bàbá Ìjẹ̀ṣà wá bẹ̀rẹ̀ role bí wọ́n ṣe explain fún. Bàbá Ìjẹ̀ṣà wá bẹ̀rẹ̀ role. So ó wá rí pé ọmọ yẹn ara rẹ̀ ṣe tìkọ̀tìkọ̀. Ṣé rí pé ọmọ yẹn ń ṣe bákan? Princess tún padà wá, ó tún fún ní roles. Ó tún fún ní explanation. Ó wá padà jáde, ó lọ bá àwọn yòókù. Bàbá Ìjẹ̀ṣà mọ̀ pé wọ́n ń wò ó now. Bàbá Ìjẹ̀ṣà mọ̀ pé wọ́n ń wò ó. So definitely Bàbá Ìjẹ̀ṣà is only playing his roles. Ah, ọmọ, ó lọ fún à. Oh, Bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run nìkan ló máa yọ yín nínú ọ̀rọ̀ yìí o. Ọlọ́run nìkan. Roles ni wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà wá play o. Roles ni Bàbá Ìjẹ̀ṣà ń play ń bíbà yìí o. Bẹ́ẹ̀ mi ṣe rí fídíò yìí o. Ẹ̀yin tèmi, ó lágbára. Ṣàlàáfíà ni gẹ́gẹ́ bí èmi Hajia on point by two ṣe wà lénìí. Mo ti ṣe fídíò láìpẹ́ nípa Bàbá Ìjẹ̀ṣà tí mo ní Bàbá Ìjẹ̀ṣà, let the sleeping dog lie. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti convict yín, ẹ ti dé láyọ̀ àtàlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ tó dé. Ẹ mọ̀ tó mọ̀ tú iṣu dé ibi tó yẹ kẹ́ ẹ tún dé kí àwọn èèyàn mọ̀ mọ̀ béèrè ọ̀rọ̀ gidi gan gidi gan. Bàbá Ìjẹ̀ṣà ó tún wá lọ grant interview. So interview tí Bàbá Ìjẹ̀ṣà lọ grant yìí ló wá jẹ́ kí àwọn kan lọ mọ̀ tú iṣu dédi kòkó. Mo wá wà lára àwọn tó lọ tú iṣu yẹn dédi kòkó. Mo wá ṣalábàápàdé fídíò tẹ́ ń wò yìí. Fídíò yìí wá ṣe mí ní kàyéfì because ẹ̀yin tèmi, ẹ lè rí fídíò yìí ní íńtánẹ́ẹ̀tì o. Ẹ lè bá fídíò yìí pàdé ní íńtánẹ́ẹ̀tì o. Wọ́n ti gé yàláyà ẹ̀ dànù. Wọ́n ti gé dànù. Àṣé Bàbá Ìjẹ̀ṣà ń fún princess ẹ̀, àṣé princess, sorry, àṣé princess ń fún Bàbá Ìjẹ̀ṣà ní, ó ń fún ní roles, ó ń sọ bó ṣe máa ṣe, ó ń sọ fún in the presence of that girl. Gbogbo abiyamọ ayé tó bá wo fídíò yìí, ẹ máa mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ń act fíìmù ni. Báwo ni Bàbá Ìjẹ̀ṣà ṣe máa sọ wípé òun fẹ́ fi tipá bọ́mọ ọlọ́mọ sùn nígbà táwọn èèyàn ń kámẹ́rà wọn? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ wo fídíò yìí pẹ̀lú làákàyè. Tó bá ṣeé ṣe pé àwọn Ìyábọ̀ Òjó ti rí fídíò yìí ni, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ mọ̀ ran rùn, kí wọ́n mọ̀ mọ̀ ran gbẹ̀gbẹ̀, kí wọ́n fẹ́ kú sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìdí tó wá fa gbogbo setup yìí òun ni pé ó ṣeé ṣe Bàbá Ìjẹ̀ṣà ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí maybe, or ẹ má gbàgbé pé wọ́n sọ wípé nígbà tí wọ́n interview girl yẹn, wọ́n bi girl yẹn lọ́rọ̀ pé because she's slow in studies. Wọ́n wá bi léèrè pé àbọ̀kùnrin kan tí àwọn ọkùnrin kan tí ń bá ṣeré. Ọ̀rọ̀ náà pọ̀ ńgbà yẹn o. Wọ́n wá ti ọ̀rọ̀ bọ girl yẹn lẹ́nu, wọ́n tì í bọ̀ lẹ́nu. Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní pe orúkọ, ó wá ń pe orúkọ àwọn èèyàn oríṣiríṣi. Ibi tó ti ń pe orúkọ àwọn èèyàn oríṣiríṣi, bóyá ó wá pe orúkọ Bàbá Ìjẹ̀ṣà, ó ṣeé ṣe nígbà yẹn ara kan tí wọ́n sọ mọ́rọ̀ ọ̀rọ̀ yẹn pọ̀ o, òun ni wọ́n fi set Bàbá Ìjẹ̀ṣà up. So àwọn kan wá sọ wípé kóòtù máa ń gbà bẹ́ẹ̀, kóòtù máa ń gbà bẹ́ẹ̀ pé bí èèyàn ti ṣẹ̀ṣẹ̀ kan rí, wọ́n wá fẹ́ fi hàn lóòótọ́ pé èèyàn yẹn o, ó ṣe kinní yẹn o, wọ́n á wá mú wá bẹ́ẹ̀ ní presence pé nǹkan tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fún Bàbá Ìjẹ̀ṣà nìyẹn. Bẹ́ẹ̀ tèmi, ìyẹn bàbá ńlá kú irọ́ ni. Ṣé àwọn tó parọ́ pé wọ́n lọ pèèyàn wá kó wá act role, báwo ni wọn ò ṣe ní parọ́ pé ọmọ yẹn porúkọ Bàbá Ìjẹ̀ṣà? Àwọn tí wọ́n parọ́ present, báwo ni wọn ò ṣe ní parọ́ past? Tẹ́ ẹ bá wo fídíò yìí lóòótọ́, ẹ rí i pé wọ́n manipulate ọ̀rọ̀ yìí ni, wọ́n set Bàbá Ìjẹ̀ṣà up ni, because èmi categorically mi ò rí fídíò yìí láti beginning báyìí. Àwa rí side kan, Bàbá Ìjẹ̀ṣà wá ń bẹ̀bẹ̀. Àwọn èèyàn wá sọ pé tó bá yẹ pé kò ṣe bẹ́ẹ̀, kí ló dé tó fi ń bẹ̀bẹ̀? Ìdí tí Bàbá Ìjẹ̀ṣà fi bẹ̀bẹ̀, ẹ máa gbọ́ nínú interview Bíọ́lá. Bàbá Ìjẹ̀ṣà jẹ́ wá gé kúkúrú. Bàbá Ìjẹ̀ṣà sọ pé ìdí tó fi ń bẹ̀bẹ̀ ni pé nígbà tí wọ́n ti ní kó ń ṣe role báyìí, pé role yìí wọ́n fẹ́ fi showcase Fipá bánilòpọ̀, nǹkan tí àwọn girl child tí wọ́n ń go through, àwọn fẹ́ pàṣẹ sí Lagos State Government. Wọ́n dẹ̀ ti fún ní roles, wọ́n ti fún ní gbogbo nǹkan tó ṣe. Ó dẹ̀ act ẹ̀ dáadáa. Ó ní at the time ọmọ yẹn wà sluggish, àwọn fẹ́ kí ọmọ yẹn jáfáfá. Bàbá Ìjẹ̀ṣà ní láti ṣe role títí ẹ̀ bí wọ́n ṣe béèrè lọ́wọ́ ẹ̀. Àárí time kan náà tí Bàbá Ìjẹ̀ṣà ń fi ọwọ́ ọmọ yẹn sí ẹnu tó yẹ yín, Bàbá Ìjẹ̀ṣà was still playing the roles tí wọ́n gbélé lọ́wọ́. Ẹ má gbàgbé pé ìfipábánilòpọ̀ òun ni roles yìí. Wọ́n fẹ́ really mú Bàbá Ìjẹ̀ṣà pé yes, ó fẹ́ really bọ́mọ sùn. Àwọn fẹ́ set up fún ìjọba láti rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà sì rò pé fíìmù ló ń ṣe. Ah, ayé ò ní mú yín o, Bàbá Ìjẹ̀ṣà. Ó wọ ilé yìí ná, ayé ò ní mú ẹ ò mọ́ o, ayé ò ní mú ẹ mọ́ o, ayé ò ní mú ẹ mọ́ o. Wọ́n wá ní kí ló dé tí Bàbá Ìjẹ̀ṣà fi ń bẹ̀rẹ̀. Bàbá Ìjẹ̀ṣà wá sọ wípé nígbà tí gbogbo wọn wá rọ́bùn tí wọ́n tì ń ṣubú, òun wá rò pé àbóun ti ṣe role yẹn jù ní ibi tí Princess ti wá bínú pé ayé tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé it's part of nǹkan táwọn fẹ́ kámẹ́rà fáwọn èèyàn tóun ò mọ̀ ní ara àwọn èèyàn tí wọ́n set fún un pé kí wọ́n nà án dáadáa. Ìyẹn wá ní kó máa bẹ̀bẹ̀. Àṣé ara bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀, wọ́n tún capture mọ́lú as evidence. Òun wá ń bẹ̀bẹ̀. Ìdí tó fi ń bẹ̀bẹ̀ nìyẹn pé bí bóun ṣe ń bẹ̀bẹ̀ yẹn, wọ́n ètè jẹ́ kí gbogbo ẹ̀ close, kó ń bẹ̀rẹ̀ sí ní lọ ibi tó ń lọ. Òun ò mọ̀ pé wọ́n mú as part of evidence ni. Ah, wọ́n kó Bàbá Ìjẹ̀ṣà mọ́rógà. Kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tó máa set up báyìí tó máa bọ́. Bàbá Ìjẹ̀ṣà, ẹ wọ ilé yìí ná, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ lọ láyọ̀, ẹ dé láyọ̀. Bàbá Ìjẹ̀ṣà, ṣé ẹ rí gbogbo interview tẹ̀ ń ṣe yẹn? Àwọn Bíọ́lá make views, àwọn Bíọ́lá make views, but nísìnyí wọ́n ti rán yín lọ sẹ́wọ̀n. Adájọ́ ti kó gbogbo evidence síwájú, ó ní wọ́n fi rán yín lọ bí tí wọ́n rán yín lọ yẹn. Ẹ̀yin ò ní substantial evidence láti release yín nígbà yẹn ni. Ẹ ní substantial evidence ni. Àwa ní sọ wípé kóòtù ò mọṣẹ́ ṣe. Bàbá Ìjẹ̀ṣà, ẹ sinmi, ẹ sinmi. Ẹjọ́ kọ́ ló yẹ kẹ́ ẹ mọ̀ rò mọ́. Ẹ mọ̀ tí indict bí àwọn olóyìnbó tó lọ bí wọ́n ṣe máa ń sọ. Ẹ mọ̀ tún indict ara yín lórí ọ̀rọ̀ yìí mọ́. Bàbá Ìjẹ̀ṣà, I hope ẹ máa máa gbọ́rọ̀ mi. Ẹ sinmi ọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀ ju. Bàbá Ìjẹ̀ṣà, ẹ má tún wá sọ̀rọ̀ tí wọ́n fi sọ wípé, "Okay, come back to the court, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn kú mọ́." Ṣé yìí máa fẹ́ bẹ́ẹ̀? Bàbá Ìjẹ̀ṣà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń grant interview yìí nísìnyí, ó dàbí ẹni pé ẹ̀ ń sọ fáwọn adájọ́, àwọn judge tí wọ́n judge case, pé wọn ò mọ nǹkan tí wọ́n ṣe. Ǹjẹ́ ṣé kò ṣeé ṣe pé kí wọ́n pè yín padà pé kẹ́ wá jẹ́jọ́ yẹn padà, pé bí àwọn ò ṣe mọ̀ judge yẹn ṣóyè yín, ẹ padà wá again, kẹ́ wá bẹ̀rẹ̀ ẹjọ́ bẹ́ẹ̀ tí ẹ máa win owó tó yẹ kẹ́ ẹ fi mọ́ ṣe kan gidi ṣẹ́ẹ̀ ní fi mọ́ padà lọ sílé ẹjọ́? Bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹnikẹ́ni tó bá advice yín pé kẹ́ ẹ mọ́ rojọ́ káàkiri, or maybe it's another form of diversion, because we are going through lot ní ìlú yìí. Maybe kẹ́yìn wá mọ́ jáde wá nísìnyí, kẹ́ wá mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sìn, maybe wọ́n fi ń divert attention wa ní kúmọ́ bóyá àfihàn. Otherwise, Bàbá Ìjẹ̀ṣà, there is nothing you will gain. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí kúmọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ríru fídíò táwa rí tèmi fi jáde wá báyìí lẹ́ni. Ó ti tó gẹ́. Ẹ mọ́ sọ fún wọn pé ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Roles ni wọ́n ní kẹ́ wá act, roles ni wọ́n ní kẹ́ wá act, roles ni wọ́n ní kẹ́ wá act. Ó dẹ̀ tán bẹ́ẹ̀ yẹn náà, ó ti tán bẹ́ẹ̀ yẹn náà. Ẹ má tún ṣe interview kankan mọ́, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ má ṣe interview kankan mọ́, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ focus lórí career yín, ẹ focus lórí career yín. Èyí táwa náà ṣò lé ní ó, inshallah, mo mọ̀ pé àwọn kan máa rí, wọ́n máa mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti ń bọ̀, wọ́n máa mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti ń bọ̀. Yes, eléyìí àwa ti rí gedegbe pé wọ́n wá ní kẹ́ wá ṣe roles ni. You played your roles very well, but wọ́n fà yín wá nítorí bóyá nǹkan tí àwọn believe tí ò sí evidence tẹ́ ti ṣe tẹ́lẹ̀, táwọn gbàgbọ́ pé ẹ ti ṣe tẹ́lẹ̀, òun ni wọ́n fi fà yín wọnú ọ̀rọ̀ yìí. Bàbá Ìjẹ̀ṣà, ẹ gbà pé kádàrá Allah ni. Àìmọye àwọn tẹ́ ẹ fi kalẹ̀ tí wọ́n ti lọ, ẹ̀yin wà láyé, ẹ wà láàyè. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, focus your career. Èyí tẹ́ ẹ sọ yẹn, ó ti lọ fà, ó ti tó, ó ti tó. Mo wish pé àwọn èèyàn púpọ̀ wọ́n rí fídíò yìí. Mo wish pé àwọn èèyàn púpọ̀ wọ́n rí fídíò yìí. Ẹni tí tèmi, that is that lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Àìmọ̀ o, bóyá ìwọ kan wà ń bẹ̀ yẹn tó jẹ́ wípé prostate enlargement ló ń dà ẹ́ láàmú, ó dẹ̀ ní orí ọ̀fẹ́, ó dẹ̀, that is, you have the desire láti máa tẹ̀síwájú nínú ìbálòpọ̀. Kí ni àǹfààní ọkùnrin kan tó bá tẹ̀ kì í ṣe ìbálòpọ̀? Bí o ti ní prostate, wọ́n ti bẹ́ẹ̀ yọ nígbà kan rí, àbó ní issues kan tó dẹ̀ mọ̀ pé yes, ó ti rectify problem yẹn, but ìbálòpọ̀ rẹ ò ṣe déédéé, contact èmi Ajia 1.2 lórí nọ́mbà tí máa kọ sí inbox, sorry, ní comment. Ẹni tèmi, wọ́n nítorí kí adití lè bá gbọ́ràn la fi mọ́ ránṣẹ́ sáwọn ọmọ ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn is okay, is okay. Ó ṣeé ṣe bí àwọn Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn tó ń rẹ gbẹ̀gbẹ̀ nísìn, ó ṣeé ṣe tó bá ti ríru, tó yẹ kí wọ́n ríru fídíò yìí, ó ṣeé ṣe pé wọn ò ní mọ̀ ran gbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Evidence ni kò mọ̀ tì síta, Bàbá Ìjẹ̀ṣà. Evidence oníkẹ́ mọ̀ tì síta. Any evidence tẹ́ bá rí lọ́wọ́ yín, ẹ mọ̀ ti evidence yẹn. Ẹ má sọ̀rọ̀ mọ́.
Go on with your career, God will help you. Mo dẹ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ Nigerians náà máa help yín. Go on with your careers. Ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀ wá ibi tẹ́ ẹ sọ́ dé. Àwa kan ti bá yín àti gbé kọjá jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ filẹ̀, jẹ́ kí Ọlọ́run ṣe ìdájọ́ ilẹ̀. Ẹ mọ́ tún indict ara yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ àti pẹ̀lú interview tẹ́ ń grant. Ọmọ ọ̀rọ̀ kékeré là ń sọ fún ọmọlúàbí. Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ kékeré ni mo sọ fún ọmọlúàbí rẹ Ìjẹ̀ṣà, tó bá dénú ẹ̀, ó yẹ kó dodidi. That is my own point. I drop my case.
Mo ṣáà kò ká cut it short. Mo wá ń pè pé ká ní mi ò fún àwọn boys lówó ní Adékúnlé àti Gun Bridge yẹn, n bá escape wàhálà yẹn. Mo ti pè pé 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 mo lọ dúró ní Unilag. Tí n bá tún parọ́, HOD wa ń gbọ́. Nígbà tí mo pè pé tí mi rí pé mo mọ ibi tí mò ń lọ, ó wá tó nǹkan bíi 3, mo dẹ̀ wà nú àwẹ̀. Mo wá ní wo, jẹ́ kí n máa lọ. Bí mo ṣe débi Adékúnlé, mi fẹ́ ah, bàbá yẹn dúró ní bàbá Ìjẹ̀ṣà kìíní kan bá dẹ̀ yọ 20K, wọ́n tóbi márùn-ún bá fún wọn. Bí mo ṣe fẹ́ gun bẹ̀yẹn báyìí, mo kàn rí call ẹ̀ ní. Mo ní ah, mo ti wà níbi tí mi sì lè padà. Slow tí mo slow yẹn, àwọn boys yẹn sáré wá. Àbá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹni tí mo fẹ́ lọ bá ló ń pè mí, mi jáde padà. Ah, bàbá, ẹ má wọ ẹ reverse ààyè tiwa. Mo ṣe ní kí n wọnú ilé epo yẹn, àti bí mo ṣe ń lọ yẹn, àti inú prison ni mo ń lọ. Hello, ntòbí mi rẹ o. Mo wá pé ń bo ni mò ń bọ̀. Ó wá ní tí bá ti débi báyìí pé wọ́n máa mú mi. Kódà mo ra èso dání tí n fẹ́ fi owó tí mo fi break dẹ̀ pé eré tèmi ń bá lọ ni pé àwọn olóyìnbó ló pè mí pé à mo ti pẹ́. Òun rẹ̀ sọ fún wọn pé òun ló ń jẹ́ pẹ́ because mo ti wà around, mo ti pè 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 pè. Mo ṣe débẹ̀ tí mo bá wọn, I'm sorry o, ẹ má bínú o, mo bèrè òun bẹ́ẹ̀.
Èrò wà ń
Èè, mi ìmọ̀ pé tọ́ọ̀gì làwọn yẹn. Fún àmọ́ fún wọn ní èso tó wà lọ́wọ́ mi, wọ́n kàn gbà wọn. Ló bá ní ẹkíní jẹ́ kí n lọ múra nsàlẹ̀. Ó ní omi ìmúra bàbá Ìjẹ̀ṣà o. Ah, mo ní nínú ah pé something bí tó ń mú mi lọ. Ah, ok, kámẹ́rà líle. Ó ní ẹ kò sí náà torí kò sí generator ẹ, kò sí náà níbi tó ń gbé. Ó ní kò sí epo, kí lára fẹ́ ṣe báyìí? Ó wá ní ẹ èmi dẹ̀ ti pẹ́, mo ṣe ń kọjú. Mo ṣàrí pé ó ń nà bá ṣe dé ọmọ ojú ọmọ yẹn kóró ojú ọmọ níta ní fẹ́ báyìí ṣe lọ́mọ ń tẹ́ ẹ̀dá ọmọ yẹn mọ̀mọ́ torí mo mọ ọmọ yẹn. Ó wá ní sọ, mo wá ní ok, jẹ́ ká lọ change ká fẹ́ ṣe. Wá ní àná tó máa wọ̀ náà nìyẹn, kò lápá báyìí lọ́mọ yẹn wò. Mo ní ah, ok, kí ló fẹ́ ká ṣe? Script dá. Ó ní ah, ṣé mi mọ̀ ń pa rape ni, pé mo fẹ́ rape èèyàn, pé ọkùnrin yẹn mọ̀ tí n bá parọ́ mọ́ ọ̀run kẹfìyà jẹ mí. Mo ní ẹ̀hẹ́n, rape àsọkò wá sí script. Ó ní kákan ṣe bí pé rape, àwọn èèyàn wá wọlé, àwọn akáwà mọ́bẹ̀. Mo wá lókè, mo wá ní kí n ya aṣọ ẹ̀ yẹn, kí n ya sí kámẹ́rà. Mo wá ní ẹ́ tó bá lọ lóde lẹ́yìn sórí YouTube, wọ́n máa block ẹni. Ó ní rárá, ó ní nǹkan fẹ́ fi support proposal fún Lagos State, kó nǹkan fi gbowó jáde.
Bíi pilot.
Pilot. Ojú kòkòrò owó náà mẹ́mi náà lọ because I calculate owó ń lọ bí má sunkún driver, owó ṣe bí iṣẹ́ mi ni. Mo á rí bí ₦300,000 per day for camera mẹ́ta. Mo ní gbogbo camera, you know now, gbogbo ẹ̀ ló bá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lọ. So gbogbo tí mo rò nìyẹn pé ah, ok, series, torí àwa náà ń ya ìwé ìwò yìí tí Lagos State support wa. So ohun tí mo ṣe nìyẹn. Nígbà tó sọ nǹkan yẹn fún mi tán, mo wá rí pé ọmọ yẹn ṣe, ọmọ yẹn ò fẹ́ ṣe, ọmọ yẹn ò ń sọmọdé wò pé ah, wetin this brother do now? Nígbà tó wá rí, mo wá ní sọ̀rọ̀ director nìyẹn, ọ̀n ṣe bẹ́ẹ̀ yẹn bá ti sọ̀rọ̀, èmi máa train ẹ̀, máa ṣe rehearsal pẹ̀lú ẹ̀. Wọ́n á ní ẹ ká ṣe rehearsal, òun ti kọ́ láti jẹta kíníkan kíníkan. So máa ní táwa fẹ́ record ẹ̀ mọ́ tá máa ṣe, wọ́n máa ń pè kíní kan ní kí la máa ń pè náà, pre kíní kan shoot tá à ní jẹ́ kó mọ̀, tá a máa kàn sáré ya kíní yẹn. Mọ́ wá ní tá a bá ti ń ṣe rehearsal yẹn, tó ti ń sọ nǹkan tó ń sọ, ẹ kàn ẹ record, I get the best. Bá gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọmọ yẹn sọ náà, mute audio ẹ̀ ni. Mo ní, "Hello, how old are you?" Ó ní, "I'm an adult." "So you don't have boyfriend? You don't know like when someone want to rape?" Èmi tẹ̀ tó ń bá sọ̀rọ̀ kó lè jíjà. Ọmọ yẹn ní, "I will do it, I will do it." Nígbà tó ń wọlé gan tó ń nà mí, mo ní láti máa sọ fún ní àwọn ọmọ tí òun lélẹ̀ àfi gbà á lórí mi. Mo nọlẹ̀ rẹ́yìn. Gbogbo ohun tí mò ń sọ, èmi ò mọ̀ pé set up ni. Ìkan nínú àwọn lọ́ọ̀yà mi kan ṣe nǹkan tó dùn mí, mi fẹ́ dárúkọ ẹ̀. After tí mo gba bẹ́ẹ̀, ìkan nínú àwọn tọ́ọ̀gì yẹn, ó pè mí títí mi gbẹ́ wá send message audio wọ́n ní, "Bàbá yín, mò ń pè yín o, mo wà níbi tó ti nà yín, mi kò mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ni o. Tí n bá parọ́, Ọlọ́run ẹ fìyà jẹ mí."
Ẹ play voice note yẹn fún court tàbí nǹkan kan?
Immediately tó send, mo wá pè ṣàpò náà wà ní àwọn tó nà mí. Mo wá ní ok, ah, kèmi ò mọ báwo ni kíní kan wá ní. Mo wá ní ok, tó máa ṣe, kí ló fẹ́ kí n ṣe? Ó ní ah, máa fóun ní nǹkan, òun máa sọ many things fún mi o. The woman yẹn ń ṣèyàn gidi kan o. In fact, òun wò mí láwọn táwọn wá nà mí, òun mọ̀ pé mi ni.
Tó sọ fáwọn ọ̀tọ̀ wọn lókè. Mo ní bọ̀dá mi á pè yín, pastor, which is my lawyer. Sọ ló bá lóun gbọ́. Mo bá send audio yẹn sí lawyer. Lọ́ọ̀yà ò mà wọ́n máa ṣe agreement, lọ́ọ̀yà ò mà lórí audio. Lọ́ọ̀yà sọ audio nù, òun làbá lò ní court.
Ah. Nínú fídíò yẹn, ẹ ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ náà ni mo ń lọ. Bọ̀bọ́ yẹn ní ó ní èmi ni mo òótọ́ ni mo fẹsẹ̀. Ó ní Princess ń fóònù, ó láwọn kan tó ń kọ ní nǹkan tó máa ṣe. Bọ̀bọ́ yẹn wá ní ọ̀la ẹ̀ máa gírí mọ̀ tó bá ti di ẹ̀kọ́ bẹ́ godmother, tó bá sọ anything, ẹ sọ pé ti gbọ́. Ẹ mọ̀ pé obìnrin ẹ̀kan sọ pé ti gbọ́ kẹ̀kọ́ kó n bí sóyè yín sìn sóyè yín. Ẹ máa gí ẹ̀kan sọ máa bẹ̀ pé kó má bínú. Àṣẹ set up ni. So bó ṣe wọn padà jáde yẹn, mo kàn ní òdàjọ́ má bínú, gbogbo tí n bá ṣe, dáríjì mi. Gbogbo ìrọkàn mi ni pé màá jáde ní ibẹ̀ yẹn, I will call police. Àṣẹ set up, ṣe mọ̀ pé o mọ̀ pé set up ni? Ó kàn pé kí yẹn kàn wáyé pé àbí mo ṣe fọwọ́ kan ọmọ yẹn, mo ń rà bí kí ló ń ṣẹlẹ̀ kíní kan. So mo ṣe ń sọ̀rọ̀ yẹn, bí fóònù bíi méjì mẹ́ta náà ní tó fi ń record.
Tí egbé bá regbé, tí ọgbà bá rọgbà, Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe ń sìn o. Tẹ́ ti ní enough evidence lọ́wọ́, tẹ́ ti ní enough evidence, tẹ́ wo wájú, tẹ́ wo ẹ̀yìn, tẹ́ wo ẹ̀gbẹ́, tẹ́ wo past, tẹ́ rí pé you are one thing before. Ṣé rí gbogbo àwọn tó set yín up yẹn, ẹ sue wọn lọ court, ẹ sue ìyálàyà wọn lọ court. Bẹ́ẹ̀ tẹ́ mọ̀ pé ti ní evidence lọ́wọ́, tẹ́ mọ̀ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, because ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Pé kí wọ́n set èèyàn up, kí wọ́n parọ́ mọ́ èèyàn, ẹ̀ṣẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ẹ ní láti ní enough evidence. Ṣé ti gbọ́? This is Ajia on point by two, always using my words to help others. Bye for now.